Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. One of the Yoruba agitators don come outside wey be say she sef dey the part of the Yoruba Oduduwa agitators dem. E don come outside to declare Sunday Igboho as Nelson Mandela of Yoruba land, my people. No be small thing o. E say na Sunday Igboho na im be Nelson Mandela of Yoruba land, my people. E say make people no pity for Sunday Igboho. E say because Sunday Igboho fight wey be fight, Sunday na Ajagun of Yoruba land. My people, e talk many many things, my people. My people, make I leave una, make una hear from her mouth by una sef. Make una hear wetin she dey talk about Sunday Igboho and Sunday Igboho wife and children, my people. I mean, I no forget to let me know wetin una think for the comment section.
A máa overhype ẹ̀. Àwọn tá stand with Igboho Òòṣà for life, a máa overhype ẹ̀ for life ni. Èmi Yorùbá wì, I stand with Igboho 1 million times 1 million times 1 million times 1 million times. Mo stand pẹ̀lú ẹ̀. Don't pity Igboho Òòṣà o, just pity yourself, be on your own. Ẹ má bọ́ta bá sọ pé ẹ àánú máa yẹn dẹ̀ ṣe bí wọ́n dẹ̀ ti pa, wọ́n ti pa lọ síbo. Ṣé tí Igboho Òòṣà kọ́kọ́ tó máa kọjá àjàgbara tó máa sá kúrò nílé ni? Nelson Mandela said it. Ó ní three homes ó ní ẹni tó bá agitator máa ń ní, ajìjàgbara ilé mẹ́ta náà máa ń ní. Is either he is in the grave, kí wọ́n pa kó wà ní grave. Is either he is in the prison, kí wọ́n mú kó wà lọ́gbà ẹ̀wọ̀n, and is either he is on exile. Ó yẹ ẹ sọ fún mi, ẹ sọ fún mi, sọ́rí Mandela ò pé wà tó sọ̀rọ̀ yẹn ni. Mẹ́ta ló ti ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Àwa Yorùbá nation ti ṣẹlẹ̀ sí wa. Wọ́n pa àáfà, wọ́n pa àdògán, wọ́n mú Lady K, wọ́n mú Miyalé, wọ́n mú Táyọ̀ mọ́ àwọn tó kù náà. And Igboho is on exile. Ó yá, story number one, story number one tó gbọ́ ẹ bọ́tà ẹ ń ṣẹnu yànmọ́yànmọ́. Ẹ wọ́n ti nísìn bàbá oní bàbá ẹ business ẹ kò lè ṣe mọ́. Ẹ mo pity ìyàwó ẹ gan. Ẹ má pity ẹ, ẹ jọ̀ọ́. Don't pity Igboho Òòṣà, ẹ má pity ẹ. Ah ah, need the pity from anybody now. Kí lẹ ń pity ẹ fún? Ìyàwó tó fẹ́ Igboho Òòṣà mọ̀ pé akíkanjú ọkọ lòún fẹ́, and she knows anything can happen anytime. Ìwọ tó bá ti fẹ́ tough man, yes, Ọlọ́run bá ń bẹ lẹ́yìn ọmọ adé yẹn mọ́. Ìwọ tó bá ti fẹ́ tough man, ó ti mọ̀ pé anything lè ṣẹlẹ̀ anytime. Thank God he's not killed. He was not killed now. Ó wà on exile. Ṣé tẹ̀lé àkọ́kọ́ ni ó ń tán lọ́rọ̀ Síkírá ọmọ tó tán lẹ̀ ohun tó ń rùn tẹ́lẹ̀ ni pé ẹ̀ ń yọ lọ́wọ́ ẹ̀ pé àánú ẹ̀dẹ̀ àánú ìyàwó ẹ̀ ló ṣe mí jù, àwọn business ẹ̀ kọ̀ọ̀kan business ẹ̀ ṣe mọ́. Keep your pity to yourself. Àánú tó ń ṣe yẹn, ẹ ṣàánú ara yín, ẹ sun ẹkún ara yín, ẹ pity ara yín àtàwọn family yín. Àwọn family tó wà ní Fúlàní lè gbé wọn at any time, so ẹ máa sunkún wọn kalẹ̀, ẹ máa sunkún àwọn family yín kalẹ̀ because Fúlàní lè jí wọn gbé at any time. Don't pity Igboho Òòṣà, ẹ jọ̀ọ́. Yorùbá nation now, ẹ má pity Igboho Òòṣà. Tẹ bá dẹ̀ tó wá kọ negative comment sí mi bí ẹ̀yin tèmi, ẹ má fún lésì o. Ẹ kàn má mi tẹ orí rẹ̀ tí má ti orí rẹ̀ méjì àbí mẹ́ta lára any comment, mo fẹ́ block onítọ̀hún pa ni. Mo fẹ́ block kó wọ kánárì lọ ni. Ẹ má pity Igboho Òòṣà, mo fọlọ́run bá bẹ̀ yín. There is nothing wrong with him. Tí ẹ̀kọ́ àkọ́kọ́ náà olùmọ̀ọ́kọ́ lọ ẹ̀ exile ni. Ẹ sọ fún mi, ṣé Igboho ló kọ́kọ́ máa lọ on exile? Mósè tó kọ́ àwọn ọmọ Israel kúrò ní Egypt, ṣé o pé tí kò sá lọ rí àbí kò sá lọ rí? Ẹni tó jẹ́ Christian tó yẹ, tèmi bá ṣe jáde, mo ti máa ń lo tàwọn Christian, máa lo tàwọn Muslim, máa lo tàwọn màmí oníṣẹ̀ṣe náà. Tó dẹ̀ sẹ́gbẹ̀ẹ́ yọ̀kọ́ tó nífẹ̀ẹ́ mi ní à sister mi ẹ bí ṣe máa ń pọ̀fọ̀ lórí kíní yẹn. Ọ̀fọ̀ yàtọ̀ sí àyájọ́, àyájọ́ yàtọ̀ sí ògèdè. Mi ò pọ̀fọ̀, mi ìsàyájọ́. Nígbà táwa wà ní school, wọ́n kọ́ wa nígbà àwọn kan báyìí ní school. Tẹ́bárẹ́ ẹni tó gbóyìnbó tó ń sọ grammar wọn ní àwọn professor ni. Nǹkan tó ń pè ní professor náà wà nínú ìjìnlẹ̀ Yorùbá. Bàtà wà ní school nígbà gbọ́dọ̀ máa ń kọ́ wa, wọ́n máa kọ́ wa ní pé kinní kan bí èdè Yorùbá, àwọn ìjìnlẹ̀ èdè Yorùbá náà máa ń kọ́ wa ní gbogbo ẹ̀ ní school nígbà yẹn, tá a máa mọ̀ pé báyìí ni tígi bá wó lugi tí a máa kọ́kọ́ tòkè la máa kọ́kọ́ ré, tí kinní kan bá ṣe kinní kan.
Kí wọ́n tàn yín. Tí n bá bọ̀tà sí bá bẹ̀rẹ̀ sí ní fàáyà, tí mo ka kùrì sí yìí, tí mo fàáyà lọ́tún lọ́sìn, tí mo kọ́ lórí àlámtàrà kẹfà, tí mo bọ́ sórí wàdúrà, tí mo gbé yàtọ̀ àti bá kọ́ra lé wọn ní àwọn ọmọ yẹn ó ti ń ṣe jù, wọn ní àwọn ọmọ yẹn ó mọ̀ kéwú. Tí n bá bọ́ sórí sáàmù nísìn, tí mo ka Psalm 99, tí mo ka 29 lé, tí mo fi 105 gorí ẹ̀, olóòlù olùṣọ́ àgùntàn mi, ẹ bàbá tí ń bẹ lọ́run, tí mo ń gbé sórí ara wọn lọ́tún lọ́sì, wọn ò ní ní woman yẹn ti ṣe kíní kan jù. I always stand with the oppressed. Thanks to Buhari, thank God for Buhari àtàwọn DSS. They made me láti search fún who am I. Thank you jàre, Miss Moji. Ìwà tí àwọn táwọn Buhari àtàwọn DSS tí wọ́n wù fún àwọn tí wọ́n lo bàǹtẹ́, tí wọ́n lo ìgbàdí níjọ̀wọ́, ó jẹ́ kí n lọ search fún pé ta ni mí. Because when they arrested the pastors, wọn ò ní gbé Bible wá síta, wọn ò ní molest Bible. Tí wọ́n bá arrest àwọn àfà, wọn ò ní gbé Kùránì wá síta kí wọ́n molest ẹ̀. Wọ́n arrest àwọn èèyàn wa, wọ́n wá ń gbé bàǹtẹ́ olóńdè, wọ́n gbé síta. That make me to think pé ta ni mí? Why tó yẹ pé race tèmi ni wọ́n molest? Àmì, àmì o, àmì mà, àmì, àmì sà. Why? Thank you. Why tó yẹ pé race tèmi tó jẹ́ Yorùbá ni wọ́n molest? Why tó yẹ pé nǹkan táwọn bàbá tèmi believe ni wọ́n molest? Then I go on Google, mo lọ sí àwọn research kọ̀ọ̀kan pé ta ni mí? Why tí èmi jọ tó yẹ pé nǹkan tèmi believe ni wọ́n wá fi ṣẹ̀ sí níta gbangba? It's God, thanks, I thank God for Buhari and the DSS and the police. July 1st rally tí wọ́n ṣe yìí, àbíjọ́ náà ṣe rally tí wọ́n July 3rd tí wọ́n ṣe ní Lagos State yìí, it makes me to find myself, to go back to my roots pé ta ni mí? I want to know myself. And tí wọ́n bá ti ń sọ̀rọ̀, mo máa fi ìjìnlẹ̀ Yorùbá sọ̀rọ̀. I will make sure báwọn mi ṣe wà nílùú òyìnbó yìí, tí wọ́n bá tó bá pa òwe báyìí, ará Nàìjíríà máa wò pé àá, ọmọ tó wà ní òyìnbó ló ń pa òwe báyìí. I will make sure pé Yorùbá yìí mo mú ní òkúkúdùn, because they let me know pé àwọn èèyàn wọ́n hate ìran mi. They let me know wípé àwọn èèyàn wọ́n hate ìran mi. Wọ́n ní pé wọ́n hate ìran mi yẹn, èmi fúnra máa wá tún ìran mi ṣe. Don't pity Ìgbòho ṣá, kò sí nǹkan kan tó ṣe. Pity yourself. Ẹ kọ́ dáradára dáadáa kó ṣì dànù. Pity yourself. Don't pity Ìgbòho ṣá. Pity yourself pé because tó bá wà ní táwọn ọmọ family tó wà ní Nàìjíríà, tó bá pity wọn, kó bá sunkún wọn lẹ̀ kàlẹ̀kàlẹ̀ nísìnyí, Fúlàní sì máa jí wọn gbé jọkànjọkàn dẹ̀ wọ́n wá sunkún yẹn. Pity yourself. Kí ló ń pity Ìgbòho ṣá fún? I pity his wife. His wife wo? His wife wà in Germany. Àwọn ọmọ náà ń gbádùn níbi tó wà. Ó lè má ní connection pé ọkọ mi fẹ́ bá mi sùn, because nature yẹn ó wà natural, ó wà natural kéèyàn ní feelings ọkọ èèyàn. But gbọ́n pity wọn yẹn, don't pity anybody. Mo fọlọ́run bá bẹ̀ yìí, don't pity Ìgbòho ṣá o. Má pity family ẹ o, má pity àwọn ọmọ Ìgbòho ṣá, má pity business ẹ. Ṣé o súnmọ́ ẹ pé fún olówó oúnjẹ ni? Ṣé Ìgbòho ti kọ lẹ́tà sí ẹ pé jọ ẹ wá help mi tí mo wà o, mo fẹ́ jẹun o? Tó kọ lẹ́tà sí ni? Why ten pity ẹ? Don't pity Ìgbòho ṣá, leave him. Ẹ jọba mi fi Ìgbòho ṣá sílẹ̀, má pity ẹ. Ẹ má wà sọ kí nípa ẹ wá pity ẹ. Ẹ wọ́n dẹ̀ tí máa yẹn pa ni. Ta ló ti pa? Kó tó bọ́tà sí àjàjàgbara, wọ́n níyàn máa ń tọ́ràn kó tó dáràn ni. Kí Ìgbòho ṣá tó bọ́tà àjà ìjàngbara, ó ti mọ̀ wípé ìjà tó ń fẹ́ jà yìí, bákan méjì là ń bá lọ sójú ogun. Akíkanjú ni náà. Ọjà tí Mọdákẹ́kẹ́ ẹ pity ẹ̀ ń gbà yẹn, ọjà ti fẹ̀, excuse me, ẹ pity ẹ̀ ń gbà yẹn. Tí wọ́n fẹ́ pity ẹ̀ nísìnyí, don't pity Ìgbòho ṣá. Fọlọ́run bá bẹ́ẹ̀, má pity ẹ̀. Èmi ò pity Ìgbòho ṣá o. I don't pity him. Ẹ bá wa fòṣà lọ́rùn sílẹ̀. A ti mọ̀ pàgùn mu òwò ni. Tẹ́ ẹ bá dárúkọ ẹ̀ lè jẹun, tẹ́ ẹ bá dárúkọ ẹ̀ lè ní viewers, tẹ́ ẹ bá dárúkọ account yín ò lè boom. Àwa ti mọ̀ pàgùn mu òwò ni Ìgbòho ṣá. Oníkàkú ń bù sórí ẹ̀kọ́ ni. Bẹ̀tẹ̀ àwọn tá a ṣe Yorùbá nation, ẹ filẹ̀ fún wa, ẹ jọ, ẹ filẹ̀. Má wàá ṣẹnu yánmọyàn, má ṣẹnu rádaràdá, má ṣẹnu játijàti. Ẹ má wàá ṣẹnu játijàti pé ń pity. Kí lẹ̀ ń pity ẹ̀ fún? Kí ló ṣe? Kí ni kò tó tẹ́ ń pity ẹ̀ fún? Wọ́n mú Nnamdi Kanu náà. I don't even pity Nnamdi Kanu. Yes, I don't pity Nnamdi Kanu. Why will I pity Nnamdi Kanu? Nnamdi Kanu is a mighty man, a man in a million. Yes, Ìyàwó Nnamdi Kanu mọ̀ pé alágbára ló ń fẹ́. Ó mọ̀ pé èèyàn takuntakun ló ń fẹ́. She expects this anytime. Tó bá ti fẹ́ alágbára lọ́kọ, wá expect gbogbo nǹkan báyìí anytime, any fucking time ló lè ṣẹlẹ̀. Àwọn agitator tó bá ti ṣọ́ pakéèkì mọ́jú, ẹ pé mi ò kọ́ pakéèkì, mi ò kọ́ anything. Ọmọ abọ́ta máa sọ̀rọ̀. Ẹ fàwọn àti Ìgbòho ṣà sílẹ̀. Ẹ fèsì problem yín. Èwo ni Ìgbòho àpítì wa? Ẹ má pity anybody, ẹ jọ̀ọ́. Ẹ fi lọ́rùn sílẹ̀ fún wa. Àwa la ní Yorùbá Nation ló ní Ìgbòho òòṣà. Ìyá Sunday kọ́kọ́ ló bí Sunday. Ìyá pọ̀ tó bí Sunday rẹpẹtẹ. Lot of ìyá ló bí Sunday Ìgbòho. Lot of ìyá ló bí. Ìyá ẹ̀kọ́ tí wọ́n pọ̀ máa yé ni ó ti falẹ̀ fàyè. Ìyàwó ẹ̀gbọ́n mọ̀ pé ìyàwó gbogbo ayé, ọkọ gbogbo ayé ni. Ọkọ gbogbo ayé ni Sunday Ìgbòho òòṣà. Yes, àwọn mẹ́wọ́n pé bàbá gbogbo ayé ni. Ọlọ́run sọmọ alọ́mọ gbogbo ayé. Tó bá kó Sunday Ìgbòho, ó mu tí ó ń bọ́ sí kọ́tà ni. Kò sí ẹ tó máa rí Ìgbòho òòṣà o. Ẹ ní fi ṣe topic o. Ẹ jọba wa fi sílẹ̀, má pity ẹ o. Ẹ má pity Ìgbòho òòṣà. Tí ẹ̀kọ́ àkọ́kọ́ ní bá kọ́ sá kúrò lé. He who fight and run lives to fight the next day. Ó fọpọlọ jà ni. Mọ̀jàmọ̀sá lọ́mọ makilógun. Alágbára tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú máa ń bógun bòmí lọ ni. Ọmọ aládìkún mọ̀jà, ó tún mọ̀sá pẹ̀lú ẹ̀ ni. Akọni ni, akíkanjú ni. Kí lẹ̀ ń pìtì ẹ̀ fún? Tá a rán gun iṣẹ́, tá a rán yín iṣẹ́, tá ń pè yín, tá ló pe mùsùlùmí láìsùn, tá ló bẹ̀yìn pé ká bá wa pìtì ẹ̀? Àgbéṣẹ́ rán yín, ẹjọ́ ẹ fi Ìgbòho ṣàsílẹ̀, má pìtì ẹ̀ fún wa. Ẹ gẹ́rì fọkàrí ẹ̀, má pìtì ẹ̀ fún wa. Ẹ ṣé o, àwọn alẹ́ adúpẹ́. Ẹ gbé àbòsí yín, ẹ àbòsí yín, ẹ hang ẹ̀. Bí ṣe sọ fún yín yẹn, àbòsí yín yẹn, ẹ hang ẹ̀. Ẹ ń pìtì ìyàwó ẹ̀, ẹ hang ẹ̀. Ẹ ń pìtì àwọn ọmọ ẹ̀, ẹ bá wa hang ẹ̀. Ẹ ṣẹnu yín ní gbẹ́nágún. Àrùn yín ṣẹ́. I stand with Ìgbòho Òòṣà. Team Ìgbòho ni mo wà. Ìgbòho gang, 1 million Ìgbòho gang ni mo wà. I stand with gidigba with Ìgbòho Òòṣà. Má come out fún mi o. Tó bá come out fún mi, má come out fún yamayama. Èmi go anybody, but mi fẹ́, èmi ò ṣe fraka. Mi wà bẹ́ẹ̀ ni, mi wà bú anybody. I am not a fraka. Agitating mi gan níwọ̀nba ni mò ń ṣe mọ́. Ẹbí ní pé Ìgbòho nìkan ló ń jà ní. 1 million, 1 million, 1 million Ìgbòho Òòṣà ó wà nílẹ̀. Tó nírè sí Ìgbòho tó pé wọn ò fi gbámọ́ lé ní Sunday ọmọ aládìkún tí mo mọ̀ pé kò ní sọ ẹ ìtọ́ ti fi sílẹ̀, wàhálà kò ní parun. Àwọn kan wá ń ṣe èyẹ ń bọ́ síta, wọn ní ọkọ ló ti sá lọ yẹn, ó yẹ kó pa àwọn DSS ni. Ẹgbọ́n, ṣé Mósè ò yá ni? Mósè tó kọ́ àwọn Ísírẹ́lì dé ilẹ̀ ìlérí, ìgbà tí ìjà kọ́kọ́ ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ láàrin àwọn ọmọ Ísírẹ́lì kan àti ọmọ Egypt kan tí wọ́n ń jà, tí Mósè fẹ́ tó fẹ́ parí ẹ̀, tọmọ Egypt padà kú mọ́ lọ́wọ́. Ìgbà tí Ísírẹ́lì méjì ń jà lẹ́tà, tí Mósè fẹ́ sọ̀rọ̀, kí ló sọ? Ó ní má pa mí, mo jẹ parákùnrin ni. Yes, tí Yorùbá bá bú Ìgbòho nísìn, wàhálà mi ò kó jẹ, mi ò gbọ́n mu. Tí Yorùbá bá bú Sunday nísìn, èmi ò ṣé mo gbọ́n yẹn jẹ, mo gbọ́n mu ni? Èmi ò gbọ́n mu. Ọmọ Israel ló bú Mósè. Ọmọ Israel ló tú àṣírí Mósè, Moses nínú Bible. Moses ló padà kó wọn lọ sílẹ̀ ìlérí. Mi ò ẹ má pè yẹn kan bú Ìgbòho kíní, ẹ má kí ẹ. Bàbá sangidi gbà ìdè kan pé ọdìà ó wà ń bẹ̀, ó ń ta sọ́sọ́ lórí ẹ̀. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ẹ lọ wá iyọ̀ kẹ́ fi fọ ẹnu yín kó dá ṣáká. Ẹnu yín yọ̀, ẹ ti jẹ̀gbín, ẹ ti jẹlá, ẹ ti fẹ́ wẹ́dúpọ̀ lápọ̀, ẹ ti jẹ́. I stand with Ìgbòho Òòṣà, nothing dey do am. Wọ́n tí wọ́n máa tì ní ẹni tó bá tì tó bá tirẹ̀, òun náà fẹ́ move ni. Ok, wọ́n ti Ìgbòho kókó bá sàkó wá sọ̀rọ̀, tó pé Ìgbòho náà fẹ́ sọ̀rọ̀ ni. Wọ́n tì pé kó wá bọ́ sàkó tó pé ẹ máa ṣe gbá máa ṣe tó pé fẹ́ sọ ni. Yes, ẹnì kan ò ní ti ẹnìkan téèyàn Yorùbá fẹ́ tì. Ẹni tó kọ́ níkà tó ṣèkà, ìkà ló ń fúnra rẹ̀. Ẹni tó kọ́ ní dáadáa tó ṣe dáadáa, ọmọ èèyàn gidi ló ń fúnra rẹ̀.
Ṣé Ìgbòho kò lówó lọ́wọ́ ni? Ṣé yà ń jẹ ni? Kó tó dìde, ó yà wọ́n lọ tí ni pé ẹ Ìgbòho ayá akówó ibà ìgò sí Ìgbòho lẹ́sẹ̀ tó bèbí ni. Ẹ mọ̀ pé bèbí ni Sunday Ìgbòho, ó sì mú fídà lọ́wọ́. Ẹ akọ́táyà sí lẹ́sẹ̀ pé Ìgbòho yà bọ́tà ló máa sọ̀rọ̀, wá bọ́tà wá sọ̀rọ̀. Ṣọmọ kékeré ni Ìgbòho? Ṣé kò mọ̀ kó tó ń lọ ni? Òòṣà òkèrè nínú ayé, ọmọ yẹn kò kéré nínú ayé, ń ta lórí ẹ̀. Wọ́n ti Ìgbòho, wọ́n tì, wọ́n máa ń tìyàn bẹ́ẹ̀ yẹn, jọ́nà ṣe máa ń tìyàn. Kò ní dáa fẹ́ tó gbọ́gbọ́n ṣe DSS. Mo ti kú láyé ẹ̀, mo ti block ẹ̀ dànù. Kò ní dáa fáwọn tó ní ẹ́. Yàrá ìyá ẹ̀ tèmi tọ́pẹ́, ẹ wá wo wèrè yìí o, máa screenshot olórí burúkú yìí. Bọ̀ tí mo ẹ fi ẹ fọlọ́rí burúkú ẹ̀ sílẹ̀ o, ẹ má wà fún lẹ́sí o, máa bá àní wèrè ń sìn yìí o. Aláyé bàjẹ́ ni o. Tèmi Tọ́pẹ́, Tèmítọ́pẹ́ something something, mo ti báǹdì, ẹ má wulẹ̀ wẹ́ẹ̀sì credit lórí ẹ̀. Tèmítọ́pẹ́ Òyelẹ́yẹ, tẹ bá jẹ́ wo orí ẹ̀, orí ẹ̀ ṣe gbọ̀rọ̀ báyìí ni o. Tèmítọ́pẹ́ Òyelẹ́yẹ yẹn, orí ẹ̀ gún mi pósí abatimakọ́lì ni o. Kò ní diversion nírú wọn máa rán wọn wá ni. Àwọn ₦1,000 gang ni Tèmítọ́pẹ́ Òyelẹ́yẹ. Tẹ bá wo orí ẹ̀, orí ẹ̀ dàbí pósí abúlé làbú báyìí ni. Orí kíyà láyà lọ bá DSS aláyé fọ́. Mo ti lọ wo profile tó bá yà àwọn ọmọ ẹgbẹ́ dàbí kò aṣọ́kọ̀ ni. Lẹ́yìn program mi, máa gbé fọ́tò àwọn ọmọ ẹ̀, máa gbé sóti online. Ẹ bá mi fún àwọn ọmọ ẹ̀ lépè torí pé èèyàn kan ló bí Sunday Igboho. Tèmítọ́pẹ́ Oyèlẹ́yẹ yẹn, ó kèmí tí ẹ ní ẹ má.